Ẹ dákun, ẹ torí ti Ọlọ́run, ẹ bá wa jẹ́ kí gbogbo àwọn cameraman.
Gbẹ̀ngà, kábíyèsí gbogbo Kẹjà.
Kábíyèsí gbogbo Ìkẹjà lápapọ̀.
Mo kí Yomi Sáàsì.
Yomi Sars náà wọlé, ọmọ ẹkú dayọ̀, Ọlọ́run níjẹ́ bàbá sí aburú. Yomi Sars ọ̀nà wọlé wá. Awílẹ̀ kan pé èèyàn la pè níbi ìjókòó yìí, kò sérò ń bẹ̀.
Èèyàn ni wọ́n ti wọlé.
Àwọn èrò ráyè wá.
Àti níṣẹ́ lójú àgbẹ̀ kó bẹ́ẹ̀.
Kó mẹ́ẹ̀ náà.
A fẹ́ bẹ̀rẹ̀ tó báyìí.
A ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, má jẹ́ kó dàpọ̀ mọ́ra wọn o.
Nígbà Mọ́mọ́ Tàórí Gbẹ̀ngà, kábíyèsí.
A kí wọn.
Kó máa wọlé.
Bàbá wa Ahmad.
Olóyè Amọ̀.
Àdúrà bẹ̀rẹ̀ àbí torí pọ́jọ́ rẹ bí àná o, òní rẹ bí àtiwọ̀.
Olóyè Amọ̀ làwọn náà.
Kánú.
Gbẹ̀ngà máa wò.
Oyè wo ni wọ́n jẹ?
Bàbá Amọ̀, kí ló yẹ wọn náà?
Ẹ̀yin ò rántí mọ́.
Oyè Márosẹ̀. Oyè Márosẹ̀.
Akíyà Alhaji wa Márosẹ̀ aláàrí.
Alárànṣe àdínní gbogbo.
Alárànṣe àdínní gbogbo Ahmad.
Ẹjọ́ ẹ̀kọ́.
Alhaji wa Gbẹ̀ngà Márosẹ̀ lákì alárànṣe àdínní gbogbo Ahmad. Ẹ dákun, ẹ bá wa gbogbo àwọn cameraman àti gbogbo àwọn tó wà lójú agbo yẹn.
Ẹ̀kọ́ lójú